Jòhánù kínní orí ìkejì. Ẹ̀yin ọmọ mi, ìwé nǹkan wọ̀nyí ni mo kọ sí yín kí ẹ má ba à dẹ́ṣẹ̀. Bí ẹnikẹ́ni bá sì dẹ́ṣẹ̀, àwa ní alágbàwí lọ́dọ̀ Baba, Jésù Kristi olódodo. Òun sì ni ètùtù fún ẹ̀ṣẹ̀ wa, kì í sì ṣe fún tiwa nìkan, ṣùgbọ́n fún ti gbogbo aráyé pẹ̀lú. Nípa èyí li a sì mọ̀ pé àwa mọ̀ ọ́n, bí àwa bá ń pa òfin rẹ̀ mọ́. Ẹni tí ó bá wí pé, èmi mọ̀ ọ́n, tí kò sì pa òfin rẹ̀ mọ́, èké ni, òtítọ́ kò sì sí nínú rẹ̀. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá ń pa òfin rẹ̀ mọ́, lára rẹ̀ li a gbé mú ìfẹ́ Ọlọ́run pé nítòótọ́. Nípa èyí li àwa mọ̀ pé àwa ń bẹ nínú rẹ̀. Ẹni tí ó bá wí pé òun ń gbé inú rẹ̀, òun náà pẹ̀lú sì yẹ láti máa rìn gẹ́gẹ́ bí òun ti rìn. Ẹ̀yin olùfẹ́, kì í ṣe òfin titun ni mò ń kọ̀wé rẹ̀ sí yín, ṣùgbọ́n òfin àtijọ́ tí ẹ̀yin ti ní lí àtètèkọ́ṣe. Òfin àtijọ́ ni ọ̀rọ̀ náà tí ẹ̀yin ti gbọ́. Ẹ̀wẹ̀, òfin titun ni mò ń kọ̀wé rẹ̀ sí yín, èyí tí í ṣe òtítọ́ nínú rẹ̀ àti nínú yín, nítorí òkùnkùn ń kọjá lọ, ìmọ́lẹ̀ òtítọ́ sì ti ń tàn. Ẹni tí ó bá wí pé òun ń bẹ nínú ìmọ́lẹ̀, tí ó sì kórìíra arákùnrin rẹ̀, ó ń bẹ nínú òkùnkùn títí fi di ìsinsìnyí. Ẹni tí ó bá fẹ́ràn arákùnrin rẹ̀, ó ń gbé nínú ìmọ́lẹ̀, kò sì sí ohun ìkọ̀sẹ̀ nínú rẹ̀. Ṣùgbọ́n ẹni tí ó bá kórìíra arákùnrin rẹ̀, ó ń gbé inú òkùnkùn, ó sì ń rìn nínú òkùnkùn, kò sì mọ ibi tí òun ń rè, nítorí tí òkùnkùn ti fọ́ ọ lí ojú. Èmi ń kọ̀wé sí yín, ẹ̀yin ọmọ mi, nítorí tí a dárí ẹ̀ṣẹ̀ yín jì yín nítorí orúkọ rẹ̀. Èmi ń kọ̀wé sí yín, ẹ̀yin baba, nítorí tí ẹ̀yin ti mọ ẹni tí ó wà lí àtètèkọ́ṣe. Èmi ń kọ̀wé sí yín, ẹ̀yin ọ̀dọ́mọkùnrin, nítorí tí ẹ̀yin ti ṣẹ́gun ẹni búburú nì. Èmi ń kọ̀wé sí yín, ẹ̀yin ọmọ mi, nítorí ẹ̀yin ti mọ Baba. Èmi ń kọ̀wé sí yín, ẹ̀yin baba, nítorí tí ẹ̀yin ti mọ ẹni tí ó wà lí àtètèkọ́ṣe. Èmi ti kọ̀wé sí yín, ẹ̀yin ọ̀dọ́mọkùnrin, nítorí tí ẹ̀yin lí agbára, tí ọ̀rọ̀ Ọlọ́run sì dúró nínú yín, tí ẹ sì ṣẹ́gun ẹni búburú nì. Ẹ má ṣe fẹ́ràn ayé tàbí ohun tí ń bẹ nínú ayé. Bí ẹnikẹ́ni bá fẹ́ràn ayé, ìfẹ́ ti Baba kò sí nínú rẹ̀. Nítorí ohun gbogbo tí ń bẹ lí ayé, ìfẹ́kúfẹ̀ẹ́ ara àti ìfẹ́kúfẹ̀ẹ́ ojú àti ìríra ayé, kì í ṣe ti Baba, bí kò ṣe ti ayé. Ayé sì ń kọjá lọ àti ìfẹ́kúfẹ̀ẹ́ rẹ̀, ṣùgbọ́n ẹni tí ó bá ń ṣe ìfẹ́ Ọlọ́run ni yóò dúró láéláé. Ẹ̀yin ọmọ mi, ìgbà ìkẹyìn li èyí. Bí ẹ̀yin sì ti gbọ́ pé aṣòdì sí Kristi ń bọ̀ wá, àní nísinsìnyí aṣòdì sí Kristi púpọ̀ ní ń bẹ, nípa èyí tí àwa fi mọ̀ pé ìgbà ìkẹyìn li èyí. Wọ́n ti ọ̀dọ̀ wa jáde, ṣùgbọ́n wọn kì í ṣe ara wa, nítorí wọn ìbá ṣe ara wa, wọn ìbá bá wa dúró. Ṣùgbọ́n wọ́n jáde kí a lè fi wọ́n hàn pé gbogbo wọn kì í ṣe ara wa. Ṣùgbọ́n ẹ̀yin ní ìfòróróyàn láti ọ̀dọ̀ Ẹni Mímọ́ nì wá, ẹ̀yin sì mọ ohun gbogbo. Èmi kò kọ̀wé sí yín nítorí pé ẹ̀yin kò mọ òtítọ́, ṣùgbọ́n nítorí tí ẹ̀yin mọ̀ ọ́n, àti pé kò sí èké nínú òtítọ́. Ta ni èké bí kò ṣe ẹni tí ó bá sẹ́ pé Jésù kì í ṣe Kristi? Eléyìí ni aṣòdì sí Kristi, ẹni tí ó bá sẹ́ Baba àti Ọmọ. Ẹnikẹ́ni tí ó bá sẹ́ Ọmọ, òun náà ni kò gba Baba. Ṣùgbọ́n Ẹni tí ó bá jẹ́wọ́ Ọmọ, ó gba Baba pẹ̀lú. Ṣùgbọ́n ẹ̀yin, kí èyí nì kí ó máa gbé inú yín, tí ẹ̀yin ti gbọ́ lí àtètèkọ́ṣe. Bí èyí tí ẹ̀yin ti gbọ́ lí àtètèkọ́ṣe bá ń gbé inú yín, ẹ̀yin ó sì dúró pẹ̀lú nínú Ọmọ àti nínú Baba. Èyí sì ni ìlérí náà tí ó ti ṣe fún wa, àní ìyè àìnípẹ̀kun. Nǹkan wọ̀nyí ni mo kọ̀wé sí yín ní ti àwọn tí ń tàn yín jẹ. Ṣùgbọ́n ìfòróróyàn tí ẹ̀yin ti gbà lọ́wọ́ rẹ̀ ó ń gbé inú yín, ẹ̀yin kò sì ní pé ẹnikẹ́ni ń kọ́ yín. Ṣùgbọ́n ìfòróróyàn náà ń kọ́ yín lí ohun gbogbo, ó sì jẹ́ òtítọ́, tí kì í sì ṣe èké. Àní gẹ́gẹ́ bí ó sì ti kọ́ yín, ẹ máa gbé inú rẹ̀. Àti nísinsìnyí, ẹ̀yin ọmọ mi, ẹ máa gbé inú rẹ̀ pé nígbà tí òun ó bá farahàn, kí a lè ní ìgboyà níwájú rẹ̀, kí ojú má sì tì wá níwájú rẹ̀ ní ìgbà wíwá rẹ̀. Bí ẹ̀yin bá mọ̀ pé olódodo ni òun, ẹ mọ̀ pé a bí olúkúlùkù ẹni tí ń ṣe òdodo nípa rẹ̀.